Àtúndé o, àtúntìdé, àmọ̀tún ti dé sórí ètò yìí lónìí, ètò Ṣọ́wọ́nyá. Ẹ kú àbọ̀ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, gbogbo yín mo kí ẹ kú àbọ̀.
Ọ bụ na ịhụnanya na-ezughị gị nwaanyị? Kedu ihe bụ mkpa ha na-achọghị ịma? N'ihi na ọ matara na onye na-adịghị ka ibe ya kwanahụ ya. Naanị otu ụbọchị, ya na di Elkana esoro gawa ịchụ aja n'ogige Saịlo. El Chineke nna m. Mgbe o ruru n'ebe ahụ, n'agbanyeghị ịhụnanya niile na-eru ka oke osimiri Elkana nwụrụ n'ahụ ya, mba.
Ọwọ́ tá a tún gbé wọlé lónìí yàtọ̀.
Maka na ọ ihe jọgburu onwe ya na ikpe.
Lọ́tún ọ̀tún ni lórí ètò wa, lọ́tún ọ̀tún lẹ máa máa bá wa.
Si ọkwa ịhụnanya.
Ọwọ́ Ibo la gbé wọlé.
Ọ ga-egbochi ka otu nwa gị were mma.
Ẹ̀yin ọmọ Ibo wa, Wọ́n á ní yánmírí, wọ́n á ṣe yánmírí o, yémírí fún mi lómi ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n láwọn ọmọ yánmírí, ẹ mọ̀ pé àwa Yorùbá A mọ̀ bá ṣe máa ń yí nǹkan padà.
Maka na o nwere ịhụnanya. Si n'etiti ha wee
Yémírí fún mi lómi, yémi írí fún mi lómi, iye yánmírí àṣà àwọn ọmọ ọlọ́mọ di yánmírí. Orí àwọn Ibo lélẹ́yìí, ẹ̀kọ́ jẹ́ agbọ̀nà. Ẹ káàbọ̀ sórí ètò.
Lee m n'iru gị. Ọ ga-abụ n'ezie na ị kwere ka m nọ n'iru gị na-eso di m na-achụ àjà n'iru gị? Mama bụrụ onye agbachiri akpa nwa ya na-adịghị ka ibe m. Hell, ha na-ebe, ha na-akwa, ya nọ n'iru Chineke na-ama jijiji. Hell, Chineke nna m, eweliere m aka elu. Gị onye na-eme mgbe olileanya gabigara. Gị onye na-eme mgbe ndị ụwa kwuchara ihe niile ha na-ekwu, ga-eme ka ha kpuchie ọnụ n'ihere. Hell, Papa. Ha na-asị n'ezie ọkwa m biliela ugbu a nwaanyị abịa ịkọ m ọnụ. Chineke, lee, lee n'otu ụwa m dị. Ọ bụrụ na ọ bụ mmehie nke m metara, na ọ bụ ya mere Chineke iji gbakọta m azụ. Ana m arịọ gị ka biko mere m ebere, mee ka m dị ka ibe m. Hell.
Nínú orin Ibo, Tẹ́ ẹ̀ bá gbọ́ Chineke, ẹ gbọ́ Chibuzor, ẹ gbọ́ Chinoba, ẹ gbọ́ Chekedu.
N'obi Chineke gbahịrị. Tebụl na-eri ihe.
Kó tó di pé ẹ rí Muslim láàrin àwọn Ibo, ọ̀nà jìn o. Chíchíchí yẹn, Ọlọ́run náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbédè Ibo, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, ẹ jẹ́ ń kọ́ yín lédè Ibo. Gloria Shuaibu, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn ti wọlé, ẹ jẹ́ ń kí yín káàbọ̀ kí n tó gbọ́ orin tó kàn yín sí. Ẹ dákun.
Ọ gịnị bụ nke a? Ruo ole mgbe ka ị ga-ewezuga onwe gị n'ịṅụ mmanya? Hell. Ọ sị ya, onye nwe m, ọ dịghị mmanya nwa gị ṅụrụ.
Lónìí, secretary wa ò wá o, àríyàn kan náà àwọn secretary wa.
Otu ọ dịrị m n'obi.
So ìwọ̀nba orúkọ tí bá ti pè, ẹ dákun, torúkọ yóò bá jáde ń bẹ̀, ẹ tẹ̀ sójú péèjì kẹjẹ ń kí yín. Bọ́lá Ńlẹ́rájí láti Nàìjíríà, ẹ mọ̀mọ́ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Tósìn Asisat, mo rí yín o, ẹ kú àbọ̀. Yẹ́misí Alẹ́ ọ̀kan làwọn ọmọ wọn ní Ìlógbò Èkìtì, láti Atlanta, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Aládé Monday, ọ̀rẹ́ mi pàtàkì, bó o ní the presenter MC, ẹ kú àbọ̀ sórí ètò.
Ọkọchị ụmụ ya. Hell, unu ga-chere o, o rubeghị, ugbu a ka bụ n'isi ụtụtụ. Ị hụ na idei mmiri niile ndị a na-aga kpekpekpe. Hell,
Princess Alice Olúwàbùsáyọ̀ Ọláọ̀rẹ́, Princess Alice Olúwàbùsáyọ̀ Ọláọ̀rẹ́, borí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Princess Bukenzi Ogunmọ́kùn, Àwòdayọ̀ láti Nàìjíríà, bó o ní, ẹ káàbọ̀ sórí ètò.
Na idei mmiri ga-agbada. Kedu ihe ga-eme na gị mama nke mmadụ oge ọ na-eru ka oke osimiri? Ị gaghị enwe okwukwe. Ị chetakwara na ha na ji ọṅụ laa. Ihe gbasara Sera ọ bụ
Fádípẹ̀ Ìbùkún, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Níyì Ògúnmọ́kùn, ẹ mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ́wà.
Na ihe ka njọ bụ ihe mmadụ na-erighị na-enye ibe ya, na mụ malitere ofe ahụ nwa dị mmasị gị bụrụ rie, n'ihi na nri Chineke bụ nri dị mma. Praise the Lord. Asị m gị kwere.
Ọ̀làrẹ̀wájú Ọlágbèmí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ o.
Chineke kere na
Àjọ máa gbádùn ara wa tó lónìí.
Ọgba aghara na
Pásítọ̀ Peter Àkàndé, ọmọ Ìbàdàn, àwọn náà máa ń gbèjà àwọn ọmọ Ìbàdàn tó máa ń ta sí mi lórí Facebook. Ẹ kú àbọ̀ sórí ètò. Ọ̀láìdé Olúbọ́yọ̀, ìyá Wùmí, ẹ káàbọ̀ o. Pásítọ̀ Bámidélé Olúbọ́yọ̀ náà ń kọ́, ẹ kú àbọ̀.
Otu a ka ọ ga-adịgide ruo mgbe ebighị ebi. Hallelujah. Amen.
Ọ̀túnba Fẹ̀mọ́là Kásítà, ee, a máa rí aláìpẹ́. Fẹ̀mọ́là Kásítà, ẹ káàbọ̀ sórí ètò. Gloria Shuaibu, mo rí yín o, I can see you. Welcome to the show, welcome to the show. Kiki J Davis, Kiki J Davis, mo rí yín, ẹ kú àbọ̀. Ètò Ṣọ́wọ́nyá náà láwà. Ee.
Biko, Ezinna, biko, hichaa m anya mmiri dị m n'anya. Nna, biko.
Táíwò Ìdòwú Oyèrìndé, àà, orúkọ yẹn sẹlẹ̀ńkẹjọ. Táíwò Ìdòwú Oyèrìndé, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ebenezer Obey, ẹ gbóhùn sókè. Imran Maruf Amobi, Imran Maruf Amobi, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò. Ebenezer Obey rèé.
Má jẹ́ mọ̀yà láyé o. Má jẹ́ mọ̀ṣì láyé o.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí kámẹ́rà kejì ni mo fẹ́ kí káàbọ̀ o. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú iṣẹ́, ṣọwọ́ ń yá.
Bàbá fọ̀nà hàn mí o. Ẹ̀mí o bàbá. Kémi máa mọ̀ṣì láyé mi.
Elizabeth Johnson, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ àṣẹ ń mẹ́yẹ bọ̀ lápò ni, àṣẹ ń bẹ̀rẹ̀ ni lónìí, ó máa látabọ́gí. Ẹ kú àbọ̀.
Lọ́wọ́ ọ̀tá o. Ilé òjàre. Kémi má ṣìnà láyé o.
Michael Bámidélé Ajíbọ́lá, mo mọ̀ rí yín, mo rí yín, gbogbo yín mo rí, mo ń fọkàn balẹ̀ mu ní kọ̀ọ̀kan ni lórí gbogbo kámẹ́rà tá à ń lò, mo mú yín kọ̀ọ̀kan ni. Michael Bámidélé Ajíbọ́lá, ẹ kú àbọ̀, mo recognize presence yín. Dúródọ́lá Ọ̀túnba Olúwakáyọ̀dé, ẹ mà kú àbọ̀ sórí ètò. Bó o ní ṣáláàfíà lẹ́wà, girama ń kọ́ o, bá mi gbé wọn sórí ètò. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa pé àwọn èèyàn yẹn, máa share rẹ̀ kó máa wọlé. Mo rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, Ọ̀làlàfà, Ọ̀làlàfà, ọ̀dọ́mọdé olówó. Arákùnrin ṣe wá lálejò lọ́jọ́ ọjọ́ tá a lọ sílé ẹ̀ láti lọ pàdé Òkúnnù. Ẹ̀bùkúnnù tó mọ̀ ṣe dírámà, ilé arákùnrin láti pàdé. Ọ̀dọ́mọdé olówó, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀làlàfà, Ọ̀làlàfà, God bless you. Mo rí professor wa o, Professor Oyèkúnlé Azeez, bàbá tiwantiwa, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú ojoojúmọ́, ṣọwọ́ yá sà, ẹ pẹ̀lẹ́ sà, God bless you sà, ẹ kú àbọ̀. Ẹ professor, àwọn náà wà ń bẹ̀ yẹn. N ò ní pẹ́ gborin yín lọ́wọ́ Ebenezer Obey o, n ò ní pẹ́ gbà lọ́wọ́ Ebenezer Obey. Ebenezer Obey, ẹni sùúrù náà, ẹ jẹ́ ká torí ṣe ó wọlé náà. Ryan Sharif, Ryan Sharif, mo kí yín káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ àṣẹ ń bẹ̀rẹ̀ náà ni, ẹ kú àbọ̀, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Abdulrasheed Abubakar, Abdulrasheed Abubakar, mo màmá rí yín, àwọn oníhàyè tiwa nìyẹn, ẹ káàbọ̀, mo rí yín, kudos.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògbọ́n Ọlọ́run òfurufú fi iṣẹ́ rẹ̀ hàn jọ́lé ọjọ́ fọ̀hún jáde. Kò sóhun kan tàbí èdè kan níbi tí a kò gbúrò wọn, ìró wọn lágbègbè ayé já, wọ́n fi ìfónílẹ̀ ayọ̀, wọ́n ṣe bàbá ní.
Ẹniọlá Akínláyọ̀, mo mọ̀ rí ẹ, ẹ káàbọ̀ sórí ètò. I can see you, I can see you, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀ fáwọn èèyàn, ẹ jọ̀ọ́. Mo rí Káyọ̀dé tí bá wa share rẹ̀, God bless you. Ọ̀túnba Káyọ̀dé, wọ́n ti bá wa share rẹ̀, àdúpẹ́. Ọ̀làdẹ̀ǹdé orí òkè àtúntìdé lónìí o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ aládé ògo lélẹ́yìí, aládé ògo, Adéníyì Adélékè, gbogbo yín mo rí o, mo rí bí ẹ ṣe ń wọlé, ẹ káàbọ̀ sórí ètò. A ti bẹ̀rẹ̀ nìyẹn, a ti bẹ̀rẹ̀ nìyẹn, a ti bẹ̀rẹ̀ nìyẹn. Abracadabra, àtọ́ríṣe bóòsókè ó yá.
Bẹ̀rẹ̀ kó tẹ̀lá gbogbo yé olómìnira ẹgbẹ́ra sọ, onígbọ̀ngàn ẹgbẹ́ra sọ, ojú omi ṣáà làwa yìí wà wá mọ̀ wẹ̀ láṣẹ kọlu mi.
Ìjàkadì kọ́, ìjàkadì kọ́, ajura wa lọ. Aládé ògbórè Yẹmí Yẹmí, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ báwọn èèyàn yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ wo tàná, ẹ lọ sórí YouTube, ó wà ń bẹ̀, ẹ lọ wò ó. Ẹ kàn tẹ́ Dayọ̀ Agboola, ó máa kó gbogbo ètò wa jáde.
Mo ṣe kábíyọ̀sí Ọlọ́run. Jésù o, mo ṣe kábíyọ̀sí.
Olúṣẹ́gun Adékọ́lá, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá, lẹ́tò tó ń lọ lọ́wọ́. Thank God it is Friday. Òní lọ́jọ́ Friday, party bẹ̀rẹ̀ láti ìrọ̀lẹ́ yìí lọ. Bọ́lá Lẹ́rájí, mo tún ti rí ẹ lọ́dọ̀ kejì. Láti Thomas, mo rí yín o, ẹ káàbọ̀. Láti Thomas, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ẹ kú àbọ̀, mo recognize presence yín. Aládé ògòrè, ẹjẹ́ àjọjọ.
Rẹ̀ ọjọ́ dé, ọjọ́ ń fọhùn jáde. Kò sóhun kan tàbí èdè kan níbi tí a kò kúrò wọn. Wọ́n fi ìfónílé ayọ̀ fẹlẹ́dùmarè akiri ṣoore. Àní Jésù o, mo ṣe kábíyọ̀sí Ọlọ́run. Jésù o, mo ṣe kábíyọ̀sí.
Lónìí, ọwọ́ àdúrà la kọ́ gbé wọlé. Mo ṣe ẹ́sẹ́lẹ́ǹsì rẹ, kábíyèsí. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo kí tọmọdé, mo kí talágbà, àtọkùnrin àtobìnrin, ní kúkúrú ní gíga, gbogbo yín mo mọ̀ kí ẹ kú àbọ̀. Bó o ní ṣé ẹ ń jọ ara yín? Lọ́wọ́lọ́wọ́ tá a wà láti stúdíò wa o, Maryland làwa wà, aago 1 kọjá 20 ìṣẹ́jú. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà Naija, aago 6 àti yín á ti kọjá 20 ìṣẹ́jú. Ẹ̀yin ará UK ńkọ́? Aago 5 yín á ti kọjá 20 ìṣẹ́jú. Lẹ́yìn wa ń bẹ̀ ń ní Texas, Houston, Texas, aago 12 tí wọ́n yẹ kọjá 20 ìṣẹ́jú ni. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Torí pé báyé ń ṣáká, bọ̀bá ní tẹ́lẹ̀ kọ̀ọ̀kan Ọlọ́run. Báyé ń gbé mú, báyé fẹ́ bára yé kọ̀ ní mímọ́. Máa sọ fún wọn pé mo ní Jésù ní bàbá. Ìwọ lọ́ba tí ó ti wà nígbà tí bẹ̀rẹ̀ ń bẹ̀. Ìwọ lọ́ba tí ó tún mọ̀ wá nígbà tí bẹ̀rẹ̀ ń bẹ̀ mọ́. Ní ológo mẹ́ta dábì dáńsàkì rẹ̀. Jésù o, mo ṣe kábíyọ̀sí Ọlọ́run. Jésù o, mo ṣe kábíyọ̀sí. Jésù mi, mo ṣe ẹ́kẹ́rẹ́sì rẹ onífún ọ̀rẹ́. Jésù o, mo ṣe kábíyọ̀sí. Torí pé báyé ṣáká, bàbá ní tẹ́lẹ̀ kọ̀ọ̀kan Ọlọ́run. Báyé ń gbé mú, báyé fẹ́ báyé kọ̀ ẹ̀mí mímọ́. Máa sọ fún wọn pé mo ní Jésù ní bàbá. Ẹni tó dúró síbi ayé mi, ẹni kò padà wípé mo ní bàbá kan. Orúkọ Jésù lórúkọ tí mo gbójúlé. Èmi ti ní.
Lónìí, ohun tá a máa yẹ̀ wò, Fọláṣadé Adéayẹni, Fọláṣadé Adéayẹni, ìyàwó gómìnà lọ́la, mo mọ̀mọ́ kí yín, ẹ kú àbọ̀. First Lady, bóò ni ṣọwọ́ yá? Ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá náà ńkọ́? Ẹ káàbọ̀.
Bàbá wáṣẹ fún wọn ṣe. Ẹni tó dúró síbi ayé mi, ẹni kò padà wípé mo ní bàbá kan. Orúkọ Jésù lórúkọ tí mo gbójúlé. Èmi ti ní bàbá ó sì já kiri ṣòre. Ara mi ò ẹni tó dúró síbi ayé mi, ẹni kò padà.
Lónìí, a fẹ́ kẹ́ ẹ bá wa pè wọlé tàbí kẹ́ ẹ dá sí i látòrí fóònù yín. Tí n bá ti pe àwọn nọ́mbà kan, ẹ sọ fún mi lédè Yorùbá. Tí n bá sọ pé one, ẹ sọ fún mi bóyá owó kan ló ń jẹ́, bóyá ení ni, bóyá mẹ́jọ dẹ̀ ni ó jẹ́. Nǹkan tá a máa ṣe lónìí nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè type ẹ̀ sórí péjì yín, a máa rí. Ṣùgbọ́n ojú òpó wa ti ṣí o, 443-410-2427. Ojú òpó yẹn ti ṣí sílẹ̀, 41443 410 2427. Ẹ̀yin tẹ́ ẹ bá ń pè outside America, ẹ fi +1 sí. Ẹ jẹ́ gbórin alájà, alájà rè.
Alájà.
Alájà, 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 ẹ mọ̀ jó, ẹ mọ̀ jó, ẹ mọ̀ jó, ẹ mọ̀ jó.
Nígbà táwọn kan lọ ṣe orin tó pè lálàájì, àwọn kan náà ní àwọn máa ṣe àlájà, àbí kí ló ní wà tí ò ní tù óre.
Ọmọge, I love you. Ilé I dey feel you. Come and take koboko. Come and take koboko. Come and take koboko. Come and take koboko. I know you go like koboko. Come and take koboko.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ download ẹ o.
Take koboko.
Wùmí Àbẹ, mo màmá rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Wùmí Àbẹ, yes, orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà, ẹ ṣìnà rárá rárá, orí ètò lẹ wọlé sí straight. Ó yá.
Ẹ mọ̀ jó, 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 mọ̀ jó. Ọmọ ẹ̀rẹ̀ lẹ́sẹ̀ kàǹkó, ọmọ ẹ̀rẹ̀ lẹ́sẹ̀ jìgìjà, ọmọ ẹ̀rẹ̀ lẹ́sẹ̀ gbàgbà, ọmọ ẹ̀rẹ̀ lẹ́sẹ̀ jìgìjà. Ètùmọ̀ ìjà kíákíá, ètùmọ̀ kẹ pátápátá kòrògbòdò, pátápátá kòrògbòdò, pátápátá kòrògbòdò. Saturday gym, bébú Saturday gym.
Àlájà lélẹ́yìí, láìpẹ́ aláàjì máa wọlé. Hey.
Come and take koboko, come and take koboko, come and take koboko. I know you go like koboko.
Mo ní òǹkà Yorùbá, òǹkà Yorùbá, kí náà pé 27? Òǹkà Yorùbá, kí náà pé 27 ní Yorùbá? 27. Ẹ lè pè wá wọlé, 443 410 2427, tàbí kẹ́ ẹ type ẹ̀ sórí péjì yín. Kí náà pé 27 lédè Yorùbá? Hey.
Alájà, ọmọge, I love you. Ọmọge, I need you. Ọmọge, I love you. Ilé I dey feel you. I see baby Saturday gym. Hey, baby Saturday gym. Baby Saturday gym. Saturday gym. Saturday gym. Hey, hey, baby Saturday gym. Saturday gym. Shake it, baby, shake it, baby, shake it, baby, shake it, baby, shake it, baby.
Ẹni tí ò bá ní kébé ò lè ṣe kí ẹ. Ẹ̀hẹ́n. Orin Yorùbá náà kọ bí ìgbà tó máa ń kọ màkósà yìí o. Hey.
Jody Production Akakube. Let's go. Hey. Ijo la la you my friend.
Bàbá oníròyìn mi lórí Facebook, Kànmí Sam Túyì, ẹ mọ̀mọ́ kú àbọ̀. Hey. Mo ti ní ọjọ́ kan tí n bá mú arákùnrin yìí, kò lè ṣe ó mọ̀ bú gómìnà Èkìtì Fáyọ̀ṣe. Kí ló ṣe fún ẹ, arákùnrin yìí? Ẹ alájàre, alájì, ó yá.
Jamais les gens avancent. N'est-ce pas le parrain m'accepter? Le retour en force de Jeff Bobolo Bango premier. Ça va se sentir.
Kànmí Sam Túyì, ẹ káàbọ̀ o. Rẹ̀mí Hasan múrẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Ètò Ṣọ́wọ́nyá rèé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa tẹ share, ẹ share rẹ̀, ẹ share rẹ̀. Mo ní kí náà pé 27 lédè Yorùbá? Ẹ type tàbí kẹ́ ẹ pè wá wọlé. Kí náà pé 27 lédè Yorùbá?
Sarah Touré aussi en communication.
Adéwálé Ọlọ́lá, àwọn ará UK wọ́n ti gbórí wọlé, ẹ kú àbọ̀. Àwọn ọmọ ńkọ́ àtìyàwó, ẹ kú àbọ̀ sórí ètò. Múdà Sàlámì, mo màmá rí yín, ẹ káàbọ̀ o. Ṣálàáfíà lẹ́wà, ẹ ti bá wa lórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa tẹ share button, ẹ share rẹ̀ fáwọn èèyàn yín kan rí. Bídèmí Nancy Akíṣẹ̀tẹ̀, mo tún ti rí yín lónìí, inú mi dùn, inú mi dùn, ẹ káàbọ̀. Ah! Adéwálé Ọlọ́lá ó ní 27. Ok, màá fún ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 27. Ok, mo mọ̀ pé àrígidì ló ti wá, ẹ gbọ́ Yorùbá dáadáa. 27, mo fún ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mo fún ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Exhibit Carry, Exhibit Carry, Mr. Rasheed, bó o ní? How was your BPS? How was the BPS? I don show face again. Sorry jàre, I go see you. I go see you tomorrow. Adéwálé Ọlọ́lá, ẹ màmá ṣéwù. Bídèmí náà Sakiyẹ̀tẹ̀, welcome. Exhibit Carry, Alhaji rèé. Rosmoki, Rosmoki, you are welcome to the show. Mo kí yín káàbọ̀, ẹ káàbọ̀. Ọlọ́ládé Rokosu Ṣaláwẹ̀, ah, Ọlọ́ládé Rokosu Ṣaláwẹ̀, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ káàbọ̀.
Multimilliardaire en euros.
Tout le monde va positionner, tirer de la piste et de danser. Tout le monde.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo ti rí yín o. 27. Wálé Ọlọ́lá ti gbà á, Wálé Ọlọ́lá ló gbà á tó lẹ́yìn pẹ́kẹ́ tó wọlé. 27, mo mú béèrè mi bọ̀, mo ń bọ̀.
Omar Barry, toujours platine d'or. Big Zadar Gagabuda. Château.
Bọ́láńlé Abíọ́dún Ìdòwú, Ìdòwú Ajíbóyè, ẹ káàbọ̀ sórí ètò. Bọ́láńlé Abíọ́dún Ìdòwú Ajíbóyè, borí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Orin mo ẹ gbé sí i, ẹ máa sọ artist tó ṣe fún mi, ẹ dẹ̀ máa sọ title orin yẹn óre. Artist àti title tó ṣe yẹ. Ẹ sọ title orin yìí, ẹ dẹ̀ sọ artist tó ṣe óre. Ìbéèrè wa kejì lónìí nìyẹn.
Cause you love me, I will be your scapegoat, honey.
Rosmoki, don't worry, I be mixing Yoruba with the English. Sorry. Because this program is majorly in Yoruba, it says Shawanya. It means how is your work going? That's the meaning. Shawanya, how is your work going in Yoruba language?
I see you done jump many fools for your life. They could come as lovers.
I want you to tell me the name of this track and the artist. Yes, Adéwálé Moshood, ẹ káàbọ̀ sórí ètò. Àdìta ló kọrin yìí, kí lẹ̀ ń táìtù ẹ̀ lóore.
Me self, I no tell you say na me holy pass. Some people they talk say I dey use jazz. They say I push, some say I ras. They say I be nobody, I no get class. Well, I've been bad and I know it, and I'm sorry, wanna show it, but no one will give me a chance to prove myself. Despite what you've had of me, still when I had to be.
Oh, from Kenya. Thank you, from Kenya. Thank you, thank you. Rose Smoky, thank you. You see, they are watching us from Kenya. Thank you very much. Much love. Bọ́lárìnwá Akéròlábù Fáṣeun. Ẹ káàbọ̀ o. Bọ́lárìnwá Akéròlábù Fáṣeun, ẹ ṣeun. Ruth Ọládé, I said it before on the other Dayo Agboola Radio TV, but you didn't see. Ah, sorry. Àti máa mú béèrè mi wá, ìbéèrè mi lélẹ́yìí. Kí lorúkọ artist yìí? Kí ni title orin tó ń kọ yìí? Ó yá, ẹ̀túgbẹ̀yà wọlé. Ẹ mọ̀ orúkọ artist tó kọrin yìí àti title orin yìí, ẹ mọ̀, ó yá, ẹ gbé jáde.
No delay, I'll stay committed to you, girl. I'll never fall your hand. Let 'em call me a fool, girl. Come on, I then get your mouth. Oh, I've been bad and I know it, and I'm sorry, wanna show it, but no one will give me a chance to prove myself. Despite what you've had of me, still when I had to be with me, you have chosen to be there for me. To you I make the vow. Yeah. Take my heart, take my love, take my body, come build my home. Stay with me, dear woman. 'Cause you love me, I will be your scapegoat, honey. 'Cause you get through for me, you gave me breakthrough, baby.
Adétutù Adélànwá, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Mo ní kí ni orúkọ orin náà kọ yìí? Tàbẹ̀lẹ́ tó kọ. What's the name of the artist of this song and what's the title of this song? Hey.
Torí ẹ bá ti tán, tẹ́ ẹ bá sọ, màá sọ answer fún yín. Ẹ wá pé kùn.
Oh nice, oh nice, oh nice, oh nice. Ọmọ tó clean o, tó clean o, tó clean o, tó clean o. Ọmọ tó sẹ̀, tó sẹ̀, tó sẹ̀, tó sẹ̀, tó sweet, tó sweet.
Ó fi hàn mí gédégédé pé ẹ mọ̀ orin yẹn. Scapegoat lórúkọ ẹ̀, The Band ló dẹ̀ kọ́. Scapegoat, The Band. Ó dá ilé ìtúnkọ́. Kí lorúkọ ẹni tó kọrin eléyìí? Kí dẹ̀ ní title orin eléyìí? Ó yá, a ti jù mí síta o. Ẹ gba the first one, the first one, The Band ló kọ́. Ó ní "Scapegoat, I will be your scapegoat." Ẹ gbórin.
Diana dey for husband house, Hosanna, for good 9 years, Hosanna. Diana no born pikin, Hosanna. She no born pikin, Hosanna. Husband mama come, Hosanna. Dinah, pack your load, Hosanna. I say pack your load, Hosanna. Dinah, pack your load. Husband papa come, Hosanna. Dinah, pack your load, Hosanna. I say pack your load, Hosanna. Dinah, pack your load. Husband people come, Hosanna, all the way from village.
Edith Onun, welcome to the show. I can see you, I can see you. Yeah, you are right on the show. This is Sowon'ya coming from Dayo Agboola Radio TV. Yes, we are beaming live to all the world from Babalonta Digital Studio, right here in Maryland. Our question for today, I say, what is the title of this song? What is the title of this song? What's the name of the artist of this song? Yes. Ta ló kọrin yìí? Kí dẹ̀ ní title orin yìí?
Clap for Diana, Hosanna, make una clap for Diana, Hosanna. Diana don get belle, Hosanna. She don get belle. Abeg clap for Diana, Hosanna. Make una clap for Diana, Hosanna. Abeg clap for Diana, Hosanna. Diana di If you see my mama, Hosanna, tell her say, oh, Hosanna. I dey forget to Hosanna.
Bọ́láńlé Rájí, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. Welcome to the show.
Hosanna, I dey forget to Hosanna. I no get problem. Shame to bad people, Hosanna. Shame to bad people, Hosanna. God time is the best, Hosanna. Hosanna, baby. Diana don get belle, Hosanna. She don get belle, Hosanna. Shame to bad people. Diana come born a bobo. I say she born a bobo, Hosanna. She born a bobo, Hosanna. Diana born a bobo, Hosanna. Oh, Diana baby. Oh, Diana baby, Hosanna. Oh, Diana baby, Hosanna. Oh, Diana baby, Hosanna. Oh, Diana baby.
Adéwálé Ọlọ́lá, you got half of the answer. Ó ní Daddy Showkey. Yes, Daddy Showkey ló kọ́, but that's not the name, the title of the song. No be "If You See My Mama." You got half. That's 50%. Somebody else should try, please. Okay. Yeah, the artist is Daddy Showkey, but the title of the song is not "If You See My Mama."
Oh, Diana, why you dey cry now? You see say that thing wey you dey cry for God don give you now, your eye don dey shine, your body don dey sweet you. Diana baby, hi mama, oroyo, ọlọ́pẹ.
Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, ẹ màmá káàbọ̀ sórí ètò. Mo ní ta ló kọrin eléyìí? Kí dẹ̀ ní title ẹ̀? Adéwálé Ọlọ́lá ó ti sọ fún wa. Ó ní Daddy Showkey ló kọ́, ó gbà yẹn. Ṣùgbọ́n title ńkọ́? Kò gbà á. Ẹ bá wa sọ title ẹ̀. Kọrin mi ò tó lálẹ́ wù. Lórí mi bá ti wọlé, màá sọ ilé fún yín.
Ó yá o, orin tó lọ lẹ́ẹ̀kan yẹn, Daddy Showkey ló kọ́. Title orin yẹn is Dina. Dina lóbi màmá ọlọ́lá ọmọ kó o try, o try bẹ̀tẹ̀ ò gbá. Dina ní title ẹ̀, Dina. Ok, another one lélẹ́yìí. Kí ni title eléyìí? Kí ni orúkọ ẹni tó kọ eléyìí? First come, first serve. Kẹ́hìndé owó ẹ̀yẹ Aluko, I can see you, I can see you. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́wọ́yà tòní. Ẹ̀rọ àwọn ìbéèrè tá à ń jù síta. Ẹ lè pè wá sórí ètò 443-410-2427. Bẹ́ẹ̀ bá dẹ̀ lè pè wá, ẹ type result síta. Mo ní kí n title orin eléyìí, ta ló dẹ̀ kọ́? Kí n title orin yìí, ta ló kọ́? Pásítọ̀ Peter Àkàndé, mo tún rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Kí ni title orin tó ń lọ lọ́wọ́ yìí? Ta dẹ̀ ló kọ́? Àbíyé pásọ̀ ìgbórin ni? Orin ẹ̀mí nìkan lè máa ń gbọ́. Ta ló kọrin eléyìí? Kí dẹ̀ ń title orin eléyìí? Kẹ́hìndé owó ẹ̀yẹ Àlùkò, ẹ ṣé, ẹ káàbọ̀. I can see you, Sima Big Swag. Sima Big Swag. I can see you, yes. Show your swagger. Hey. Sima Big Swag, welcome to the show. What is the title of this album I'm playing? What is the title of this very track? What's the title of it? And what's the name of the artist? Yes. Let us know. Type your reply, or you can call in. Our line is open. You can call us on 443-410-2427. Yes. Welcome to the show. Ṣọwọ́nyáre. Ẹ tí ẹ mórí yìí. Ẹ má dá mi dúró. Èmi ọmọ bàbá olówó. Ẹ mọ artist yẹn. Adéwálé Ọlọ́lá. Ẹ̀mẹ́ tó kọ́. Ruth Ọláìdé. Ẹ̀mẹ́ tó kọ́. Pásọ Peter Àkàndé. Ẹ̀mẹ́ tó kọ́ àbí? Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ. Ẹ̀mẹ́ tó kọ́. Kẹ́hìndé owó ẹ̀yọ Àlùkò. Ẹ̀mẹ́ tó kọrin. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ táìtì, ó yẹ kẹ́mẹ́ tó kọ́. Aha! Orin yẹn ti tán bẹ́yẹn. Orin yẹn ti tán. Davido ló kọ́. Dámi dúró dẹ̀ ní táìtù ẹ̀. Ẹ pé kùn. Ẹ pé kùn. Ẹ pé kùn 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 kùn. Dayọ̀ Kújọ́rẹ̀ lélẹ́yìí. Dayọ̀ Kújọ́rẹ̀. Óre.
Rámù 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 nígbò ó tutù wá pa lọ́lọ́. Rámù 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 nígbò ó tutù wá pa lọ́lọ́. Rámù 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 nígbò.
Dayọ̀ Kújọ́rẹ̀ eléyìí. Ó ní sọ̀kọ́ Fújì. Sọ̀kọ́ Fújì. Hey, Adéwálé, you got one. Ẹ áàpù ló máa ń gbà. Òkò yẹn ó bẹ́ẹ̀ bẹ́yẹ kò pẹ́yẹ.
Bẹ̀ ó try ó morúkọ artist, bẹ̀ tó morúkọ ńlá ń kọ́. Dayọ̀ Kújọ́rẹ̀, Dayọ̀ Wonder lélẹ́yìí. Èèwọ̀ nǹkan ló lọ́wọ́. Ó gbọ́ Dayọ̀ Kújọ́rẹ̀, tó bá lọ fà lónílù ya, wọ́n á sá ẹ sẹ́wọ̀n ni. Kò dàbí Nàìjíríà o. Tó bá dánwò ní UK àbó dánwò l'Amẹ́ríkà, wọ́n á gbé ẹ sẹ́wọ̀n ni. Má lọ fà lónílù ya. Oyèkúnlé Kẹ́mi, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ètò Ṣọ́wọ́nyá náà ló ń lọ lọ́wọ́. Ìbéèrè wa tòní, mo sọ pé oríṣiríṣi ìbéèrè máa jù síbí. Yes. Mo máa gbé orin yẹn kúrò, kò clear tó tẹ́ mi lọ́rùn. Ẹ̀jẹ̀ lè wọlé. Mo ní ní èdè òyìnbó, àwọn tán lọ kọ́ iṣẹ́ bọ́yẹ tún aago ṣe, kí náà ń pè wọ́n? Èmi ò sọ pé watch repairer o, mi ò sọ pé watch repairer. Àwọn tán lọ kọ́ bọ́yẹ tún aago ṣe, kí lorúkọ tó máa ń pè wọ́n? Irú ẹni tó bá tún eyín ṣe, wọ́n á ní dentist. Irú àwọn tó lójú, wọ́n á ní ophthalmologist. Kí náà ń pe àwọn tó bá ń tún aago ṣe? Kí ni course yẹn? Wọ́n ṣe course yẹn yunifásitì o. Course pé wọ́n tún aago ṣe, ó lórúkọ tó ń pè é. Ẹ bá gbé síta, wọ́n tó bá mọ̀, type ẹ̀ sójú bẹ yẹn, tàbí kó pè wá sórí aago 4434102427. Ẹ lọ download application wa o. Káyọ̀dé Samuel, ẹ mọ̀mọ́ káàbọ̀, mórí yín o. Káyọ̀dé Samuel, ẹ káàbọ̀ sórí ètò. Bó o ní Ṣọ́wọ́nyá, Ṣọ́wọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọ́wọ́nyá. Mo ní lónìí, Adéyínká Àfínní Jẹ́gẹ́dẹ́, Adéyínká Àfínní Jẹ́gẹ́dẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lẹ́tọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́. I can see you. Mo ní àwọn tán lọ ń kọ́ course mọ́ yẹn tún aago ṣe, kí náà porúkọ course yẹn? Ìgbà táwa ṣe music, wọ́n pè wá ní musicologist. Àwọn táwọn ṣe science, wọ́n jẹ́ scientist. Àwọn táwọn ṣe yín, wọ́n pè wọ́n dentist. Àwọn táwọn lọ kọ́ṣẹ́ bọ́yẹn tún aago ṣe, kí náà pè wọ́n? Ẹ má lọ jíwò nínú Google o. Adéwálé Ọlọ́lá, ẹ má jíwò. Pásítọ̀ wa, ẹ má lọ yẹ̀ wò, kò sínú Bíbélì o. Ẹ àwọn tó ń tún aago ṣe, ó ní course máa ń ṣe. Pásítọ̀ Káyọ̀dé Samuel, ẹ ó dá o. Wọ́n ní àmọ́ pé Pásítọ̀ Káyọ̀dé Samuel, Pásítọ̀ Káyọ̀dé Samuel, ọkọ̀ Bọ́lá. Ẹjẹ́ ẹ pàtẹ́wọ́ fún Adéwálé Ọlọ́lá. Ó dà pé lóòótọ́ lóòótọ́ ìwọ ló ṣe WAEC ẹ. Mo rò pé wọ́n bẹ́ẹ̀ ṣe WAEC tẹ́lẹ̀ ni. Urologist náà pè wọ́n. Àwọn tó bá lọ tún aago ṣe, tó lọ kọ́ṣẹ́ yẹn, urologist. Káàbọ̀ sórí ètò. Oh, Adéyínká Afíní Jẹ́gẹ́dẹ́ ló pè bẹ́ẹ̀. Ah, God bless you. Mo rò pé Adéwálé ni. Wọ́n wò pé Adéwálé ò smart tó bẹ́ẹ̀ yẹn. Adéyínká Afíní Jẹ́gẹ́dẹ́, urologist, ẹ bá ń pàtẹ́wọ́ bẹ́ẹ̀ ni yẹn jàre. God bless you. Ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run má jẹ́ leléyìí, Ọlọ́run má jẹ́ leléyìí. Yes, the bank ni Adéwáyé, urologist. Ruth Ọláìdé Adéjùmọ̀, urologist.
Báńkì lélẹ́yìí, bàbá onímọ̀tò gan. Ẹ̀rí bóyá gbé mọ́tò gan wọnú RB. Àwọn èèyàn ní invention, ọpọlọ wà lórí àwọn èèyàn tá a bá fún wọn láàyè láti ṣiṣẹ́. Ó mú mọ́tò gan yẹn, ó fọ́n wọnú kinní yẹn, ó dẹ̀ gbà á. Ẹ màmá ṣe, thank you for the correction, orologist. Ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ ṣé. Orin eléyìí tó fẹ́ wọlé yìí, wẹ́pẹ́ ẹ sọ táìtù orin eléyìí fún mi àti artist tó ṣe. Adéwálé Ọlọ́lá, ẹ owó yẹn máa ń bú ọ ará Arigidi, wọ́n ńlá gidi lárígidi bàyọ̀ àjẹ́. Ibẹ̀ Tèmítọ́pẹ́ Joshua ti wá, ibẹ̀ ni Gani Adams ti wá. Ìwọ ń tiẹ̀, àmọ́ ètò wọn fẹ́ jẹ́ ń tiẹ̀. Ó dáa o, Adéwálé Ọlọ́lá, mo pàtẹ́wọ́ fún ẹ. Ta ló kọrin eléyìí? What's the name of this artist? And what's the title of this song? Genesis Maimason. Genesis Maimason, welcome to the show. I can see you. Genesis Maimason, welcome to the show. Thank you for joining us. Hey, who sang this song? What's the name of the artist? And what's the track name?
You know I got it too. I'm like Desperado, torí mo lè collabo. Hey, I don't care, I'm hot like fire. You, you're a belly dancer. I love the way you whine, yeah,
Oh, Cinderella, Cinderella.
Someone so call me Nokia.
Ó dáa, Wálé Ọlọ́lá, you got it, you got it, mo pàtẹ́wọ́ fún ẹ. Kí wà lórúkọ ẹni tó ń kọrin yìí? Kí lẹ̀ ń tẹ́tù orin eléyìí? Ó yá. Ok, ọwọ́ mi á bá ẹ. Bóyá wo mọ̀ pé Èkìtì ló mọ̀wé ju gbogbo Nàìjíríà. Fountain of knowledge. Hey, má bu ọmọ Èkìtì o. Ẹ́ ta ló kọrin yìí? What's the name of this artist? Kí ló orúkọ orin eléyìí? What's the title of this song? Yes, ẹ já rí. Who sang this song? And what's the title of this song?
When you know I love to kiss your lips, oh say you can read my lips while I dey feel your hips, girl. I would die for you, live my life for you, stick together like bread and butter.
If you don't know the title of this song and you don't know the artist, okay, ẹ pé kùn ẹ́. Ẹ morúkọ ẹni tó kọrin eléyìí, ẹ dẹ̀ morúkọ track yẹn, Adéwálé Ọlọ́lá. Òtúndà. Ẹ yes. Ó di dandan kàdé ẹdó. Yes. Orin yẹn Kòlábò ló ń jẹ́. Kòlábò. Wáńdé kò ló kọ́ eléyìí tó kọ́.
You get to see they do me, do me, do me, do me. Hey, now the way you dey do me, girl, I love the way you do me, do me, do me, do me, do me, do me, do me.
Boy, I love the way you do me.
Who sang this song? What's the title of this song? Ta ló kọrin eléyìí o? Kí dẹ̀ ní title rẹ̀? Ó yá.
So now she step into the clubhouse, clubhouse. See how the boys them a drop down, drop down. And all the ladies just dey holla say, holla say.
Dem no know say wahala dey.
If you don't so you take it easy, make you know they fall. No they fall. This Song for the dancer. The way you move your body, girl, it be like say, you no know say wahala dey. Now the way where you dey do the things you do, it be like say you get plans for me and you. If I put it on you, you put it on me. What a man can do, a woman can do. So if you do me, I do you. Man no go vex up on the dance floor. Man no go vex.
Ẹ káàbọ̀ o, ìyá wa Margaret Adétọ́lá, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá náà lètò tó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀. Mo ní ta ló kọ orin tá à ń play yìí? Kí dẹ̀ ní title orin eléyìí? Ta ló kọ? Kí dẹ̀ ní title ẹ̀?
Give it to me some more. Say, you see they do me, do me. So make you give it to me. Now the way you dey do me, do me, do me. So make you give it to me some more. So make you do me, do me, do me, do me, do me, do me, do me. Make you do me, do me, do me, do me, do me, do me. I'ma check out the way she twist and whine it, whine it, making me feel like I'm grinding, grinding. Baby girl, I know say you the I me, I me. After the show, now the party.
Adéwálé Ọlọ́lá ó ní P Square. Bẹ́ẹ̀ ni, P Square ló kọ́. Kí dẹ̀ ní title ẹ̀? Ọ̀rẹ́ mi brilliant o, òun ló ṣe rí fún mi mú. Kálẹ̀ ò brilliant ni o lè rí fún mi mú. Adéwálé Ọlọ́lá, P Square, ok. Kí wà ní title ẹ̀?
Man no go vex up on the dance floor. Man no go vex, touch me, I touch you. Man no go vex, say, man no go vex, I say, man no go vex.
If you do me, I do you.
Man no go vex.
Step on the dance floor.
So won't you give it to me?
I go give it to you.
So make you give it to me.
Do me, do me ní title ẹ̀. Iye do me I do you. So tó bá jẹ́ WAEC ló ṣe, ó ṣí, ó ṣí. You are wrong. The track is "Do Me", it's not "I do you". When you say "do me, do you", it's wrong. Ó ṣí, ẹyọ kan ló gbà bẹ́ẹ̀.
So make you give it to me some So make you do me, do me, do me, do me, do me.
Ọ̀bẹ.
Do me, do me, do me.
Ẹ ṣé, Mrs Margaret Adétọ́lá, mo rí pé ẹ bá wa share rẹ̀. God bless you. Ẹ ṣé, mo rí pé ẹ share rẹ̀ o. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ̀yin èèyàn yòókù, bẹ́ẹ̀ bá ti ń gbọ́ wa bẹ́yẹn, ẹ máa bá wa share rẹ̀. Adéwálé Ọlọ́lá, make sure pé o share rẹ̀ o. Pastor Peter Akande, ẹ bá wa share rẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ bá wa share rẹ̀. Do Me lélẹ́yìí by P Square. Do Me by P Square. Eh?
If you do me, I do you.
Lọ́dọ̀ wa ń bí, aago 2 kù ìṣẹ́jú 4. Amọ̀nífẹ́ ló wákàtí kan lórí ètò nìyẹn o. Aago 2 kù ìṣẹ́jú 4. Ẹ̀yin ará London, ẹ̀yin ará UK lọ́hùn-ún, aago 6 tí yín ó kù ìṣẹ́jú 4. Ẹ̀yin ará Nàìjíríà, aago 7 kù ìṣẹ́jú 4 lẹ́wà o. Sisi màmá gbórí wọlé, Elizabeth Gbala, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Ẹ kú àbọ̀, ẹ kú iṣẹ́ òní. Bó o ní àbẹ́nuiṣẹ́ lẹ́wà? Bó bá jẹ́nu iṣẹ́ lẹ́wà, ẹ mọ̀ ẹgbẹ́ kan jó. Do Me eléyìí by P Square. Arákùnrin ó yá, gbórí wọlé. Ee, óre. Ta ló kọrin eléyìí? Kí dẹ̀ ní title ẹ̀? Ta ló kọrin yìí? Kí ni title ẹ̀? I like the way you roll. I know you gbádùn my parole. Oya tètè ká máa roll.
Girlfriend, what's the other day? You like to take the time when you swing up your waist.
Ẹ ṣé, Sisi Mama Elizabeth Gbala, well done. Ẹ ṣé gan ni, God bless you. Ta ló kọrin yìí? Kí dẹ̀ ní title ẹ̀? Ẹ bá wa gbé sóde.
Some like, some like we not, some like we hot, some like we light it up. One drop like fast it up. She want make me fly over the moon like astronaut. You know what I do to me, the way you roll and wine by me. Everything nice and everything crazy. You already know. So why man?
Ni title orin yìí? Kí lorúkọ ẹni tó kọ?
Shorty say, yo, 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 really wanna go, go out tonight to my rock and dance floor. And I say, yeah, sure, we can go, go. You can do anything that you want to. Shorty looking fly, fly. Told you said she's a 10, I said she's the coco. I like the way she whine, make her body roll. Body so sexy, I lose control.
Kí ni title orin yìí kó tó tán? Ta ló dẹ̀ kọ́? Àwọn èèyàn mọ́. Lórí ètò lónìí, mo ti ní ìbéèrè àti ìdáhùn náà ni. Ẹ má worry, next time tí wọ́n máa mú àwọn ìbéèrè báyìí wá, màá ti ní ká ẹ̀ ń store square. Ẹ̀ ń bá ti gbà á, wọ́n máa transfer owó yẹn sí straight away. Bẹ́ẹ̀ lónìí, ẹ̀jẹ̀ á ṣe kákan fi ṣabala ètò. Kí ló orúkọ artist yìí? Kí lẹ̀ ń title orin yẹn? Elizabeth, mo dúpẹ́, mo mà rí yín. Elizabeth Gbàlà, mo rí yín. Elizabeth, mo dúpẹ́, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá lẹ́tò. Ẹ ẹ ẹ ẹ̀hẹ́. Ẹ jẹ́ gbólé yìí, ẹ jẹ́ gbọ́ yìí. Ló ní lọ́wọ́ ńlẹ̀. Ẹ máa gbọ́ arrangement orin yìí, ẹ máa gbọ́ arrangement yẹn. Fèrè ló kọ́ wọlé. Àwọn arrangement orin nìyẹn. Ah, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá, be careful.
Ọmọ pupa o, ọmọ pupa lèmi fẹ́.
Dr. Victor Ọláìyá lélẹ́yìí.
Kó fẹ́ràn mi.
Ó ṣá prapra.
Ọmọ pupa o, ọmọ pupa lèmi fẹ́. Ọmọ pupa o, jọ̀wọ́ kó fẹ́ràn mi o. Tí n bá dé London, màá wá fowó ọkọ̀ ránṣẹ́. Ọmọ pupa o, jọ̀wọ́ kó bọ́kọ̀ dé o.
Sami Dairo, àwọ̀ Ayébẹ́lẹ́, àwọ̀ Délé Thomas, àwọ̀ Fẹ̀múlà Kásítà, àwọ̀ bàbá ló ń ta. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Sami kan New York kan, bó o ní ọlọ́wọ́ piano. Mo ní mò ń gbé ẹ bọ̀ lórí ètò, ò ń bọ̀ lórí ètò tó máa wá bá wa sọ̀rọ̀ fáwọn èèyàn, wàá tún tẹ piano lọ́jọ́ yẹn gan pẹ̀lú. Ó máa dìpù jù. Dr. Victor Ọláìyá rèé, ó lọ́mọ pupa, ó jẹ́ fẹ́ràn mi kí n lè fowó ọkọ̀ ránṣẹ́. Sanmi yóò fowó ọkọ̀ ránṣẹ́ lọ́mọ pupa láti Nàìjà. Adéníyì Adélékè, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yálè yìí látòrí Dayọ̀ Agboola Rédíò TV. Àrípé gbàtẹ́ wọlé, aago 2 ti kọjá. Ẹ lọ sórí YouTube, ẹ bá gbogbo nǹkan tá a ṣe ń bẹ̀, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ kàn type Dayọ̀ Agboola, ẹ like ẹ, ẹ subscribe, ẹ ṣé. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń jíjó kábíyèsí. Aláyọ̀ Fọlákẹ́, ẹ káàbọ̀. Ijó kábíyèsí rèé, ijó kábíyèsí. Fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí.
Adékanyè, Tósìn Adékanyè, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀. Tósìn Adékanyè, mo recognize presence yín, ẹ káàbọ̀. George Glisman, George Glisman, you are welcome to the show. This is Sowonye right from Dayo Agboola Radio TV. Yes, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n jíjó kábíyèsí òré. Aláyọ̀ Fọlákẹ́, ẹ káàbọ̀.
Somebody die. If anybody wonder you tell them say,
Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Fi mí lẹ̀ o, fi mí lẹ̀ o, ṣé kò sí? Fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Hey! Olúwa don bless me. Fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n jíjó kábíyèsí. Ah, tí n bá tún lè jó bọ́ba àwọn ọba tá mo fẹ́ jó fún? Fi mí lẹ̀ jẹ́. Olúwa yẹn náà ló ń bless me. Kí wá ló dé tí mi ò ní lè jíjó kábíyèsí?
Baby mi ṣókọlọ rẹ, kájọ máa rock. I wanna see you shake your body. Let everybody.
Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa ṣe ẹ̀. Mẹ́rìmẹ́ẹ̀, fìmílẹ̀ kí n jíjó kábíyèsí jọ. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń jíjó kábíyèsí o. Tí n bá tún jíjó kábíyèsí, Ọlọ́run alààyè, ijó tamurẹ́jó ṣé kò sí? Fi mí lẹ̀ o, fi mí lẹ̀ ẹ́. Ẹ jẹ́ ká fìbà fọ́ba Elédùmarè. Òun ló ń gbà wá lọ́wọ́ ọ̀tá, kábíyèsí kódà. Ẹ jẹ́ ká fìbà fọ́ba Elédùmarè. Ó yá, gbóhùn sókè. Saxophone solo lélẹ́yìí, instrumental. Ẹ jẹ́ ká fìbà fọ́ba Elédùmarè. Ẹ gbọ́, ẹ gbọ́. Elédùmarè ọba lókè. Elédùmarè bàbá lókè. Authentic instrumentation lélẹ́yìí. Bóyá o fẹ́ ṣe àwo rẹ, àbó o fẹ́ ṣe demo rẹ, àbẹ́ fẹ́ ka jingle, àbẹ́yìn pásọ̀ kan wà tẹ́ fẹ́ ṣe preaching yín, ẹ máa bọ̀ ní Babalota Digital Studio. Ẹ máa bọ̀ Babalota Digital Studio. Gbogbo ẹ̀ lábàbá yín ṣe. Ẹ máa bọ̀ Babalota Digital Studio. Ibẹ̀ náà láti beam live to the world. Ibẹ̀ ń darí Agboola Radio Station, ibẹ̀ ló kalẹ̀ sí gbẹ̀gẹ̀. Jacob Eboma, welcome to the show. I can see you, I can see you, I can feel you. Henry Dixon, ah, irọ́ ni, our forefather ham. Henry Dixon, Cupid Gode Yaka, ọ̀rẹ́ mi musicologist, ọ̀rẹ́ mi lecturer music ní Polytechnic Ìbàdàn, ọ̀rẹ́ mi olórin, ọ̀rẹ́ mi presenter, ọ̀rẹ́ mi abapam, Henry Dixon, màmá pè ní Mighty Henry Dixon. Cupid Gode Yaka, arákùnrin yìí àtèmi àti ẹ̀ àti Mayor Isaac Brown, gbogbo alájọ form band ńgbà yẹn tó pè ní Cupid Gode Yaka. Henry Dixon, welcome to the show. How are you? Hey, hey.
Fẹ́ fi sí Gòkè Bájọwà bá a gbóhùn sókè. Ó ní ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ó yá.
Ọjọ́ ta ní jẹ́ ṣíkì, ọjọ́ ta ní jẹ́ ẹ̀rẹ̀, èyí tó kí ẹja odò. Kò máa tán níṣẹ́ ló ń pọ̀ sí o. So much of
Amaka Doris, I can see you, I can see you. This one is your praise song coming right from Dayo Agboola Radio TV. Ó ní ẹ ṣé, ẹ ṣé bàbá. Hey. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, èmi ọmọ rẹ̀ mọ́ pẹ́ wá. Mo sọ pé ẹ ṣé gan-an ni, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ̀rán gbogbo wa, àwa ọmọ rẹ̀ wọ́n dúpẹ́, ṣe ni mo jó mo yọ̀. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Aago 2 ó kọjá ìṣẹ́jú 10 lọ́dọ̀ wa ń bí ní Maryland, ní Baltimore ní Maryland ń bí, aago 2 ó kọjá ìṣẹ́jú 10. Ẹ̀yin ti Nàìjíríà, Henry Dixon, aago 7 ó kọjá ìṣẹ́jú 10 lọ́dọ̀ yín mọ́mọ́ bẹ́ẹ̀. Wálé Ọlọ́lá, representative mi ní UK, aago 6 yín ó kọjá ìṣẹ́jú 10 ní. Abracadabra, ẹ̀yin ti Canada, Kẹ́mi Jẹ́jẹ́, ẹ̀yin dà? Ẹ kú àbọ̀ sórí ètò.
Sọ pé ẹ ṣé gan ni. Báwo ṣe lójú yín? Àríṣẹ́ lẹ́ ń ṣe bàbá, orúkọ yín ga.
Orúkọ yín ga, mo sọ pé ẹ ṣé gan ni.
Àwọn iṣẹ́ tẹ́ ń ṣe.
Àwọn ayẹyẹ ṣe bàbá, ọgbọ́n orí wa ò débẹ̀. Ibi tọ́jọ́ ti ń yọ, ta ló mọ̀? Kò sẹ́ni tó lè mọ̀ bẹ́ẹ̀.
Ọjọ́ ta ti ń jẹ.
Ọjọ́ ta ti ń jẹ chicken, ọjọ́ ta ti ń jẹ ẹran ìgbẹ́ ńkọ́, ògúnfe tọ́kí ẹja odò kò tán, ó pọ̀ sí ni. Kí wá ló dé tá a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí lójoojúmọ́? Ìyẹn bó sọ pé ẹ ṣé gan ni. Ó yá.
And so much of his kindness and so much of his love.
That is why I say.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé ìyọmọ rẹ dúpẹ́.
Gòkè Bájọ wà lélẹ́yìí, ó ní ẹ ṣé, ẹ ṣé gan ni. Mo ní tí n bá play orin kan tẹ́ like ẹ̀, ẹ kàn sí mi lórí fóònù, màá send ẹ̀ sí yín. Abracadabra, gbóhùn sókè.
Ìyọmọ rẹ dúpẹ́. Sọ pé ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé tẹ̀ lọ́dún gbogbo wa. Ìyọmọ rẹ dúpẹ́ wá. Ṣé ni mo jó mo yọ̀.
Hey! Nínú mísíkì, ìbéèrè wa tá a ti fẹ́ gbé jáde rèé o. Nínú music, sign kan wà tó ń pè ní crotchet. Crotchet, kí ni ìtumọ̀ ẹ̀? Crotchet nínú mísíkì, sign kan wà wọ́n ń pè ní crotchet. Beat mélòó ni crotchet? Ó yá.
Kí ló dé náà? Kò sí ohun tó tẹ́ wa lọ́rùn ni. Àfi ká pariwo ká.
Torí ọ̀pọ̀ wá kan máa ń gbọ́ mísíkì ní alẹ́ ni ọ̀kọ́ dáadáa, ẹ̀ mọ nǹkan tí ń bẹ lábẹ́ gbogbo àwọn crotchet, àwọn quaver, àwọn minim. Ọládipúpọ̀ Matthew, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yá rèé láti Dayọ̀ Agbọ́lá Radio TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa tẹ share button, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín ó máa rí. Henry Dixon, share rẹ̀. Jacob Eboma, ẹ share rẹ̀. Gbàsọ̀kíra Peter Akande, ẹ share rẹ̀. Ọ̀làdìpúpọ̀ Matthew, ẹ share rẹ̀. Ẹ lọ download application wa o, ẹ lọ download application wa, Dayo Agboola Radio, ẹ lọ download ẹ, ó wà lórí Google Play Store. Sunday òní ẹ̀jẹ̀, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ẹ̀jẹ̀ rẹ o, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Sunday òní bò ní, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Gòkè Bájọ wà ló ń kọrin, ó ní ẹ ṣé, ẹ ṣé bàbá. Ṣé wọn náà ń dúpẹ́? Wọ́n tó ń fò lókè, tó ń fò lódò, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá.
Gbàrà tí mo gbọ́ wípé ẹ bá mi ká lọ.
Ẹ bá mi ká lọ sílé Olúwa.
Ẹ ká lọ sọlọ́run lókè.
Ká lọ Inú mi dùn,
ayọ̀ mi kún, inú mi dùn, ara mi yá gágá. Mo wá sọ pé ẹ ṣé bàbá.
Mọ́mí wa Aminat Òkúnnù, Àwọn tí Linwood, mo màmá rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò, ẹ káàbọ̀. Ọ̀làrẹ̀wájú Lágúdà, Ọ̀làrẹ̀wájú Lágúdà, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìgòkè bájọwà rè. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Èmi ọmọ rẹ ń dúpẹ́, mo sọ pé ẹ ṣé gan ni bàbá. Sunday òní, God bless you. Mo rí pé o ti share rẹ̀. God bless you, ó ti share rẹ̀. Mo kàn rí, mo rí, mo rí, mo rí. Mọ́mí wa Aminat Òkúnnù, ẹ bá wa share ẹ̀ lórí péjì yín. Ọ̀làrẹ̀wájú Làgùdà, ẹ share péjì lórí péjì yín. Táwọn èèyàn bá ti wọlé, ẹ pe orúkọ wọn fún wa, máa kí wọn. Ẹ káàbọ̀. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Àyùbá, kí ló rí sọ sọ́rọ̀ yìí?
Ẹ wá gbé náwó ọwọ́ mi, èmi kọ́ mo gbé tọ́rọ́.
Àyùbá nìyẹn, ó ní ẹgbẹ́ náà wọ́wọ́ mi, èmi kọ́ mo gbé tọ́rọ́, èmi kí mo gbé sísí o.
Ẹ wá gbé náwó ọwọ́ mi o. Èmi kọ́ mo gbé tọ́rọ́.
Àmínà tó kúnnù, ẹ káàbọ̀. Ọ̀làrẹ̀wájú Lágùdà, ẹ káàbọ̀. Sunday òní, mo kí ẹ kí ẹ káàbọ̀.
Ẹ̀dẹ̀gbẹ́ náwó ọwọ́ mi o. Èmi kọ́ mo gbé sísì. Ẹ wá wo mi lóde o.
Ẹ wá wò mí lóde.
Ẹ wá wo mi lóde.
Ètò yìí ń lọ bí kúnkúndùn. Ọjọ́ rẹ̀ bí àti sùn. Aago 2 kọjá ìṣẹ́jú 15. A ní ìṣẹ́jú 15 péré lórí ètò yìí. Ẹ jẹ́ gbádùn ara fún ìṣẹ́jú 15 tó kù yìí. Àyùbá, ó yá.
Bójú bá ṣe méjì àwòrán kedere.
Kedere kedere. Ojú wálé ọlọ́lá mẹ́rin ni ó wòran regere.
Bójú bá ṣe méjì àwòrán kedere.
Àwa náà ti fojú méjì extra sí ó dojú mẹ́rin.
Wàṣàwàṣà. Ìlẹ̀kẹ̀dí ló ṣe méjì adúṣẹṣẹṣẹ o.
Àjò bọ̀nsú, àjò bọ̀nsú. Ó deep gan, ó ṣá prápra, ẹ gbọ́.
Bẹ́sẹ̀ bá ṣe méjì àrìn wàṣàwàṣà. Ìlẹ̀kẹ̀dí ló ṣe méjì adúṣẹṣẹṣẹ. Àjọbọ̀
Mo ní kẹ́ ẹ lọ download application wa o, radio application. 24 hours lẹ́ máa máa gbọ́ àwọn ètò dẹ̀ ń lọ lórí ẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan là ń wá sórí Facebook bẹ̀ lórí rédíò 24 hours ní non-stop. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download ẹ̀, ẹ lọ sí Google Play Store, ẹ kàn type Dayọ̀ Agboola rédíò, ó máa gbé jáde. Ẹ install ẹ̀, ẹ install ẹ̀. Tẹ́ ẹ bá ti install ẹ̀ tán, ẹ máa máa gbọ́ rédíò wa. Gbogbo àwọn ètò tá a ṣe tẹ́lẹ̀, ẹ lè download ẹ̀ gan sórí fóònù yín tẹ́ ẹ̀ nílò íńtánẹ́ẹ̀tì, ẹ máa wò ó. Yes, àwọn news wà ń bẹ̀, àwọn program wa tá à ń ṣe wà ń bẹ̀. Ìwọ tó o bá dẹ̀ fẹ́ download ẹ̀ sórí fóònù wa, o lè lọ sórí kọ̀ǹpútà ẹ, type dayoagboola.com/radio, dayoagboola.com/radio. Ẹ máa bá wa ń bẹ̀, 24 hours náà ni. Then ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola, ẹ máa rí program wa, ẹ like ẹ, ẹ dẹ̀ subscribe fún ẹ ṣé. Innocent Akpaka, ọmọ Ìgbò tó ń ṣòwò. Innocent Akpaka, ọmọ Ìgbò tó ń ṣòwò, mo rí ẹ o, ẹ káàbọ̀ sórí ètò. Sunday òní, o lè bọ́ sórí another channel, bọ́ sórí Dayo Agbo Media Diamond, ó máa clear ń bẹ̀, àbí tó wáyé pé lọ́dọ̀ yín ló kù, o dẹ̀ lè lọ sórí Dayo Agboola Radio TV. Ẹ mẹ́tẹ̀ẹ̀ta la fi ń transmit. Ẹ wo orí mẹ́tẹ̀ẹ̀ta.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń
Ṣé lóòótọ́ ni ìyàwó tọkọ bá fẹ́ràn lóko ló ń gbé? Wọ́n ní ṣòkòtò tí ṣiṣẹ́ ẹ̀rán kò bọ́kọ.
Olórí.
Qualification tó ń gbé jáde. Hey.
Láìsọ ọmọ mi ò ní gbé òun máa kọ̀rọ̀ ọmọge ní máa bá lọ. Ìyàwó tí mo fẹ́ràn oko ló ń gbé o.
Ó ṣe wá jẹ́ èyí tó fẹ́ràn ló ń gbóko, kí ló dé? Kó lè jẹyán jẹyán, kó má raṣọ wọ̀, ó ga.
Arẹwà tí bàbá fẹ́ràn oko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn oko ló ń gbé o. Ó jẹyán jẹyán.
Ẹ̀hẹ́n. Sunday òní, mo ti rí ẹ lórí Dayo Agbo Media, Dayo Agbo Media Diamond, mo ti rí ẹ ń bẹ̀, yes. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo mọ̀ rí yín. À, ẹ̀yin náà tún ti fò sórí Dayo Agbo Media, mo gbogbo yín mo rí bẹ́ẹ̀ ṣe ń fò, mò ń rí yín. Mo sọ fún yín pé kámẹ́rà mẹ́rin la fi ń mọ́nítọ̀ ètò yìí. Bó bá dẹ̀ wù yín, ẹ lè fò lọ sórí Dayo Agboola Rédíò TV yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí. Ó yá, òrè.
Gẹ̀rẹ́ ní lọ́dọ̀ ọkọ. Gẹ̀rẹ́ ní lọ́dọ̀ ọkọ. Déwálé, gẹ̀rẹ́ ní lọ́dọ̀ ọkọ. Gẹ̀rẹ́ ní lọ́dọ̀ ìyàwó òjò gẹ̀rẹ́.
Ẹ̀rẹ́ ní lọ́dọ̀ kan. Adéwálé Àyùbáre, lẹ́nu ìṣẹ́jú 10 tó kù lórí ètò yìí, a mọ̀ gbádùn ara wa o, wọ́n mọ̀ play orin fún yín o, ẹ mọ̀ ẹ̀jọ́ ara yín o.
Ọlọ́mọge tó rẹwà tó sẹ́gbẹ́. Ìṣó gbangba títì kó fọwọ́ kọ́kọ́ lórí. Alọ́mọkọ màmá yàrá. Ìyàwó òjò gẹ̀rẹ́ ní lọ́dọ̀ ọkọ. Ló mú mi délùú Jámínì dé wálé.
N ò tí ì fẹ́ gbọ́ ló, n ò tí ì fẹ́ gbọ́ tán Germany, n ò fẹ́ gbọ́. Ẹjẹ́ máa Mílíkì jọ, bàbá Mílíkì dà? Bàbá Mílíkì, mo ní ó wọlé. Irọ́ irọ́ ló pa àtikọ́lẹ̀ ẹ̀kan. Bàbá Mílíkì, ó yá jáde. Aláàfẹ́ Mílíkì, ó yá dandan kóun ó tún jẹran gbẹ́. Ẹṣẹ́ máa Mílíkì. Ebenezer Obey ọmọ Fábíyì, bàbá Mílíkì, bàbá kọ̀mándà. Kó máa circulate lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Tó o bá gbé pepper soup tira, tó o fi ọtí ẹlẹ́rìndòdò tó fi ń tẹ́, kó wá máa ṣẹ́ orí iṣẹ́ pọlọ. Ayé kan òjò bá ń lọ. Sunday òní àìbẹ́ẹ̀kọ́, Wálé Ọlọ́lá gbọ́. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, mo rí ẹ̀tún ti gbórí wọlé lórí Dayọ̀ Agbo Media Diamond yẹ, mo rí yín. Mo ní kéèyàn gbé pepper soup odidi ẹja yẹn, kó wá gbé ẹlẹ́rìndòdò kan sẹ́gbẹ̀ẹ́, kó ara máa sip ẹ̀, kó rìn wá ara máa wọlé, kó máa sẹ́ẹ̀sì wọlé. Mílíkì nìyẹn.
Ó máa ṣàkúlẹ̀tì wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣá máa ṣàkà.
Irú ibẹ̀ yẹn ni business àbí àti máa ń jáde, orí á máa coordinate ni gbogbo network yẹn á máa join together. Adéníyì Adélékè, mo tún ti rí yín o, ẹ kú àbọ̀.
Jíde ọmọ Adéníyì mi. Àwòdúpẹ́ ọmọ Awóṣìkà bàbá. Ẹ ṣá máa mi líkì o. Ẹ ṣá máa ṣàkàdẹ́lì lọ. Ó máa rotate wẹ́rẹ́wẹ́rẹ́. Ó máa ṣàkúlẹ̀tì wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣá máa mi
Ee ẹ ẹ ẹ ẹ ẹ. Ẹ gbọ́ wáyà bó ṣe ń fọhùn, ó ń fọhùn bí èèyàn. Kí lọmọdé mọ̀? Adéwálé Ọlọ́lá, okay, that one is clearer. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, ẹ má bínú, ẹ wò ó, network ọ̀nà mẹ́rin là ń lò, so oríṣiríṣi network ni, ẹ má bínú. Ẹ bá ṣe lè tó clear bẹ́ẹ̀, ẹ máa lò lọ. Adéwálé Ọlọ́lá, kí lọmọdé mọ̀?
Mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà. Orí ètò Ṣọ́wọ́nyá, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa ṣíà rẹ̀. Ẹ kú àbọ̀ sórí ètò, Babátúndé Èlíjà.
Ilé kílá kọ́ owó kílá ti ní. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ́ ní. À ń lò gbà yí pẹ́ o. Ọmọ ènìyàn ṣáni James Brown tó fi jẹ́ ṣẹ̀ṣẹ̀ ní mo sọ. Ayé o, ayé o, ayé o, ayé o, láyé o, àwọn lò gbà yí pẹ́ o, láyé o.
Àjọ máa lògbà yí pẹ́ ní dẹ̀mdẹ̀m. Àjọ máa lògbà yí pẹ́ ní dẹ̀mdẹ̀m. Fẹlá Aníkúlápó Kútì bá a gbórí wọlé. Bàbá 70 rèé. Ah, this obey gives you goosebump. Ó sì máa fún ẹ ní ògògò bọ́ǹpù. Ó sì máa fún ẹ ní ògògò pimples. Adéwálé Ọlọ́lá, hey, bàbá 70, kí ló máa fún ẹ?
You be thief, You be rogue, You dey steal, You be robber, You be armed robber, You be thief, You be rogue, You dey steal,
Eh? I no be thief. I no be rogue. I no dey steal. I no be robber. I no be armed robber. I no be thief. I no be rogue. Adéwálé Ọlọ́lá.
Robber.
Fẹlá ń béèrè lọ́wọ́ rẹ̀, ń gbọ́, ṣé lóòótọ́ ni? Èwo ni ẹnu mẹ́rẹ̀ẹ̀rin?
I no be thief,
You are a sangamora.
I no be rogue,
You be rogue.
I no dey steal, I no be robber, I no be armed robber,
You dey steal. You be robber. You be armed robber.
I no be thief,
I say you be thief.
I no be rogue,
Fẹlá Aníkúlápó Kútì.
I no dey steal,
Arákùnrin ti kọrin. Hey.
I no be robber,
Tẹ́ ẹ bá gbọ́ ògbóni tó kọ, ẹ mọ̀ pé ọ̀rọ̀ onígbó gbà mí ó máa mọ́ pọlọ wá.
robber. Dem argue, everybody dem argue, dem argue, up and down dem argue, everybody dem argue, dem argue, yes, dem argue, everybody dem argue.
Argument about stealing. Somebody don take something wey belong to another person.
Then you go hear, you be thief, you be robber,
Ondo no dey steal, Ekiti no dey steal o. Hey.
You be robber, you be armed robber. I no be thief.
Hey. Tolúlọpẹ́ Akíntọ́lá, ẹ káàbọ̀ sórí ètò Ṣàlàáfíà lẹ́wà. Ọlábísí Ògúndé Olúpìtàn, Sister B, ẹ bàbà fún ọjọ́ mẹ́ta. Bó o ní ẹ pè mí lẹ́yìn ètò, Sister B, Sister Bísí Ọlábísí Ògúndé Olúpìtàn, bó o níṣẹ́ wà. Adéwálé Ọlọ́lá oní gómìnà Èkìtì still wò ó bó ṣe wà yẹn, ó lówó ju ẹ lọ, tó bá mú ẹ, ó máa tì ẹ́ mọ́lé ni.
Argument about stealing. Somebody don't take something wey belong to another person. On top of the road, on the side, the people they waka. Office workers, labor workers, workers, workers. Them go they waka. Inside bus, them go dey. Motorcycle, them they ride. Plenty, plenty crowd. Inside this crowd, sometimes for one corner, sometimes for one street. You go there here.
Catch am, catch am, thief, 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 catch am, catch am, rogue, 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 catch am, catch am, robber, robber, catch am, catch am, thief, catch am, hold am. Good work, keep on moving, yes. Babatunde Elijah, ẹ ṣé gan ni, God bless you. Olúlọpẹ́ Akíntọ́lá, àlàáfíà ni, okay now.
Looking go start, Watching go start, chasing go start.
Catch am, catch am.
Somebody go there, where them go grab, them go beat am well well.
Ọ̀túnba Ìlàjẹ, ẹ káàbọ̀ sórí ètò.
Police go
Ọ̀túnba Ìlàjẹ, ẹ̀kú àbọ̀sẹ́tò ṣọwọ́nyàrá àti round up èpòtò náà ni. Adéwálé Ọlọ́lá oní, "My governor is a thief. I'm from Ekiti State." Ó pe gómìnà mi lólè. Wò ó, àbíkó má gba Èkìtì kọjá o. Ó máa wá bá ẹ lọ́dọ̀ mẹ́ẹ̀ gan. Á gbé ẹ lọ Nàìjíríà fẹ́yẹ gbé Umaru di kóńgbà yẹn, wàá wá lọ jẹ gbà ẹ̀.
Put am 2 years.
Ara owó tó jí yẹn náà, òun náà ló wá fi punish ẹ. So ó di double wàhálà for dead body. Ó kówó ẹ jẹ, á tún fowó yẹn punish ẹ. Double wàhálà for dead body.
Inside the people dey waka. Office workers, labor workers, workers, workers. Dem go dey try to try to make.
Ọ̀túnba Ìlàjẹ, mo kí yín, ẹ kú àbọ̀.
Dey hustle to try to make ends meet. Dem go put hands for back to try to make ends meet. Dem go dey beg your God to try to make ends
Tá a bá ti parí ètò yìí, ẹ máa rí playback ẹ, ẹ máa rí playback ẹ lórí Facebook.
Be slaves for them. Dem go dey to try to make
Ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola, ẹ máa bá program yìí ń bẹ̀. Ẹ bá wa like ẹ, kẹ́ ẹ dẹ̀ subscribe fún ẹ. Lọ download radio station wa o, kẹ́ ẹ lè máa enjoy. I don't know your state. I thought you are an American.
Authority people dey
Hey.
Instead of workers, we have officials. Instead of bosses, them dey ride motor,
Ẹgbọ́n kan tí bàbá yìí sọ. Hey.
Motorcycle, na helicopter.
Thank you, Pastor Babatunde Elijah. Ẹ ṣé gan ni. I declare that your heaven will be open in Jesus' name. Ẹ ṣé, God bless you.
Contribute plenty money. Na authority people dey steal. Authority man not the pickpocket, na petty cash.
Ẹ ṣé pọ̀ sà, Babatunde Elijah. God bless you, sir.
Authority man him need pen.
Gbogbo ọ̀rọ̀ tí Fẹlá ti sọ láti bí 20 ọdún sẹ́yìn, òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́rọ̀ yìí, ẹ gbọ́.
Power gonna get. If gun steal 80,000 naira, then go steal 2 billion naira. You no go hear them shout. You no go hear them shout at all.
Bọ́n ṣe ń jí gbogbo ẹ̀, wọ́n ní pé wọ́n lólè. Billion millions náà ń jí. Ọmọ ọdún 9 ó lọ jí agolo gàrí kan ṣoṣo, wọ́n dẹ̀ sun ọmọ ọlọ́mọ. Kọ́lọ́run gba Nàìjíríà. Àwọn tó wà lórí oyè tó ń gba sitting allowance thousands lórí wákàtí 2, àpà àwọn yẹn ló lè. Kí ló ṣe wá? Eh?
Hear them take what? Na different way be them way. Na civilized style be them style.
Àwọn civilized armed robber. Bàbá yìí ti sọ̀rọ̀ orí future Nàìjíríà.
Yeah, the boss them dey take deceive the people. Misappropriation. Maladministration. Nepotism. Mitigation. Make I remember
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín, ẹ káàbọ̀.
The fraudulent.
Tí Fẹlá bá kọrin tán, a máa máa kásẹ̀ ètò yìí lẹ̀.
Embezzlement.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ẹjọ́ ìwà. Mi ò lè ka àwọn orúkọ yẹn padà lónìí. Secretary wa ò wá. So àwa nìkan la wà lórí ètò. Mi ò ráàyè kó àwọn orúkọ yẹn lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé mo dárúkọ ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó bá wà ń bẹ̀ tó gbórúkọ ẹ, bá mi type ẹ̀ kíákíá kó jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ màmá ṣeun. Níbikíbi tẹ́ ẹ ti pè, láti Kenya ni o, láti Pretoria ni o, láti Canada, láti Nàìjíríà, láti UK, everywhere tẹ́ ẹ ti pè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ ẹ fi ń wò wá mà ní fọ́ o, ètí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Láyọ̀ láyọ̀ làwọn máa bára wa. Àti ìlọ o, a sì wà lórí ètò. Mo fẹ́ kẹ́ ẹ̀jẹ̀ ìfẹ́ láì tán. Fuji Worldwide ló wá máa gbé wa wọlé. Síkírù Àyìndé Barrister ó ní Fuji Worldwide. Ṣe ẹ̀ ti gbọ́ rí? Ẹ̀ sì gbọ́ rí?
Ó rè ó lálẹ́ wù ó rè.
Àwọn tẹ̀lé o.
Fẹ́mi Akins, mo rí yín o, ẹ káàbọ̀. Bá a ṣe ń lọ lórí ètò lẹ́yìn wọlé, ẹ kú àbọ̀. I recognize your presence. Mo rí yín, ẹ káàbọ̀.
Òjò ọ̀dẹ̀ẹ̀dẹ̀ omẹ́ni ọ̀wọ́ o.
Síkírù Àyìndé Barrister rèé, ó ní Fuji worldwide, ẹ̀yin olólùfẹ́ Fuji, ó rèé.
Ìkúndé pọ̀ wúrà mọ́tò ní Ajíkọ̀s lẹ́yìn Àyìnlá tó kú bàbá wa.
Ẹ ó kọjá be careful, ó ṣá prapra, ẹ gbọ́ bó ṣe ń wọlé, ẹ ó rèé.
Àyìndé ní Kánò ni mo wà tí mo gbé ṣeré ọmọ àgbájé.
Fúnmiláyọ̀ Agboola Adétúnjì, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. A ti ń palẹ̀mọ́ náà nù, àti ẹ̀dúpẹ́ tẹ́jọ́ ìwà. Ẹ tó bómi ìṣanwó, ó bóúnjẹ o. Ẹ tó bóre ọ̀fẹ́ ń ṣọ́ọ̀ṣì, ó bá dùà. Ẹ káàbọ̀ sórí ètò, Fúnmiláyọ̀ Agboola Adéjùmọ̀, ẹ káàbọ̀.
Bí mo bá rántí ikú, orin inú.
Ọbátúndé Bashir, mo kí yín, ẹ kú àbọ̀.
Àlàyé mo wá ṣe òdì pé o, kò sẹ́ni tí ó máa máa ní kú, kò sẹ́ni tí ó máa máa ní.